Ojúmọ́ ire o. Èní 27th January 2024. Gbogbo ojú tó rí mi, gbogbo etí tó gbọ́ mi, gbogbo ọkàn tó ń wò mí, mo gbàdúrà fún yín. Ẹ ní fi ìbànújẹ́ parí ayé yín. Ìmọ̀ta ò dẹ̀ ní ṣe mọ́ yín lára. Mo mà kí wa. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ kékeré kan ni mo ní sọ fún wa ní àárọ̀ yìí, pàápàá jùlọ lórí àwa ẹlẹ́sìn. Ìbáà jẹ́ sìn Yorùbá, ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì tó ṣe ti Jew, ìbáà jẹ́ ti Mùsùlùmí tó jẹ́ ti Lárúbáwá, nǹkan kan ni mo fẹ́ ká mọ̀. Number one, ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn olórí búburú tàbí olórí burúkú, olórí tí ò dáa tó ń kóyàn ṣìnà. Number two, báwo la ṣe lè mọ olórí tí ò dáa, olórí tí ò ní bẹ̀rù Ọlọ́run, olórí tí ò láàánú, olórí tó ń wo ìṣubú ọmọlàkejì ẹ̀, àwọn olórí tó jẹ́ pé àwọn tọ́jọ́ ń sáré ìje, ìṣubú tiwọn ló ń lé, ìṣubú tiwọn ló ń wá, ìṣubú tiwọn ló fi ń wàásù fáwọn ọmọ ẹ̀yìn? Irú ọmọ ẹ̀yìn wo gangan ló fẹ́ build? Irú leader of tomorrow wo ló fẹ́ build? Nígbà tó jẹ́ wípé ìgbà tí wọ́n ní wọ́n leader, gbogbo àwọn tí ẹjọ́ ń sáré ìje, ìṣubú wọn, yẹ̀yẹ́ wọn nìkan ṣo ni wọ́n fi ń ṣe wáàsí fáwọn ọmọ ẹ̀yìn tiẹ̀. Ìwọ orí nǹkan tó da lára ẹlòmíì, àfiwọ́ nìkan, ìwọ nìkan. Kọ́rọ̀ yìí kó máa yé àwọn ọlọ́gbọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí wọ́n ń pe kinní kan ní orí ọ̀fẹ́ títayọ. Orí ọ̀fẹ́ títayọ lọ́pọ̀lọpọ̀ ní, orí ọ̀fẹ́ títayọ lọ́pọ̀lọpọ̀ ń lò nínú àwọn àfa, nínú àwọn wòlíì, nínú àwọn adáhunṣe, nínú àwọn oníṣẹ̀ṣe, nínú àwọn Kìrìsìtẹ́nì. Orí ọ̀fẹ́ ni. Bàbá ẹlòmíì ló jìyà fún nǹkan tó ní, àwa máa sọ̀rọ̀ bí ẹni pé òun lọ́lọ́run. Ìyá ẹlòmíì ló jìyà ohun tẹ́lòmíì dà léni, àwa máa ṣe bí ẹni pé òun lòun mọ̀ ṣe. Ìwọ kọ́ ló lágbára, Ọlọ́run ló lágbára. Má máa sọ̀rọ̀ bí ẹni pé lẹ́yìn ẹ kò sẹ́lòmíì. Ọlọ́run fẹ́ ká rẹra wa sílẹ̀. Ohun ayé ó ń báyé lọ, pàápàá jùlọ àwọn tó máa ń ba ẹ̀sìn jẹ́. Dẹ́nkínní náà ó dọ̀dọ̀ àwa oníṣẹ̀ṣe, ó dé ọ̀dọ̀ àwa oníṣẹ̀ṣe. Ká máa ní ẹ pásítọ̀ kan, ọ̀dọ̀ wa ló ti wá ṣiṣẹ́, ẹ àfáà kan, ọ̀dọ̀ wa ló ti wá ṣiṣẹ́. Ẹ mọ̀ wípé tá a bá sọ pé lágbájá kan, lámọrin kan, ọ̀dọ̀ wa ló ti wá ṣiṣẹ́ tó fi dín ńlá, tó fi ní crowd, kí ló dé tẹ̀yìn fúnra yín ò fi lo kinní yẹn fúnra yín, kẹ́yìn náà fi nírú crowd yẹn? Ó túmọ̀ sí pé Ọlọ́run yín, ẹlòmíì ló ń dá lóhùn, kò kí ń dẹ́yìn lóhùn. Ó túmọ̀ sí pé nǹkan burúkú lẹ fún wọn. Tó bá jẹ́ nǹkan dáadáa lẹ fún wọn, ó yẹ kẹ́yìn náà kẹ́ lè lò ó, yẹ kó wọ̀n lára yín. Ó túmọ̀ sí pé ayé tí yín ò lè dáa mọ́. Tó bá jẹ́ pé ayé tí yín lè dáa, ó yẹ kí iṣẹ́ tó dáhùn lára àwọn pásítọ̀ yẹn, iṣẹ́ tó dáhùn lára àwọn àfáà yẹn, ó yẹ kó dáhùn lára yín. A máa ń sọ pé àwọn kan ń bú ìṣẹ̀ṣe, àwọn kan ń ba ìṣẹ̀ṣe jẹ́, àní gbà, òótọ́ ni. Ṣùgbọ́n ǹjẹ́ àwa fúnra wa, ǹjẹ́ a túnra wa ṣe? Ǹjẹ́ àwa fúnra wa, ǹjẹ́ a wà láàyè ibi tó jẹ́ wípé àwọn ènìyàn wọ́n á lè máa bá wa dáadáa, wọ́n á lè máa rí àríkọ́ṣe rere lára wa, àwọn èèyàn á lè fẹ́ sin ẹ̀sìn wa nípasẹ̀ wa? Mo ń fi kíní kan yí àwọn èèyàn. Mo ní yálà olórúkọ Jésù, oríṣẹ́ ìyanu nínú ayé ẹ, nínú ayé àwọn èèyàn, yálà olórúkọ Ànábì Mọ́mọ́, oríṣẹ́ ìyanu nínú ayé ẹ, ìmọ́lẹ̀ tàn sáyé àwọn èèyàn, ìbùkún dé, yálà olórúkọ èyíkéyìí láàrin àwọn tí Èdùmàrè rán wá sí wa nílẹ̀ Yorùbá, ó dẹ̀ dá ẹ lóhùn. Ìyẹn ò sọ wípé àwọn ẹlòmíì tí wọn ò dáa. Ìyẹn ò sọ wípé àwọn ẹlòmíì ò lọ́lọ́hun. Ìyẹn ò sọ pé Ọlọ́hun ò wà pẹ̀lú àwọn ẹlòmíì. Oore ọ̀fẹ́ títayọ ló ń dún lára ẹ̀, àṣẹ inú ló ń dún lára ẹ̀, agbára orí ló ń ṣiṣẹ́ fún ẹ. Agbára orí ẹgbẹ́ ọ̀run wa, òun là ń lò tó ń dá wa lóhùn. Iná ẹ̀mí tá a gbé wálé ayé, òun là ń lò nínú ẹ̀sìn. Kì í ṣe wípé àwọn tó kù wọn ò mọ Ọlọ́hun, ṣùgbọ́n Ọlọ́hun fún wa jura wa lọ. Torí náà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká kíyèsára fún ẹni tá à ń tẹ̀lé, torí ọjọ́ ọ̀la tiwa, ká lè mọ ibi tá à ń lọ, kó má bàa da ọ̀nà wa rú. Òun ló jẹ́ ń sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Mo ti wà nífẹ̀ẹ́ báyìí o, mo wà nífẹ̀ẹ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé irọ́ làpótí ẹ̀rí ń pa, kíní yẹn ò ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, a wà interested. Àárín yín, àárín yín. Ẹ jọ, Àǹtí Tóyìn, Gloria Popson, Àṣà Yorùbá TV, Aláàfin Àṣà, gbogbo yín ni mo pè. Mo ti wà nífẹ̀ẹ́. Gbogbo àwọn tó náà wọ́n wà interested, ẹ jẹ́ kó yọjú.
Ó ti ṣẹlẹ̀, ó ti yá, ẹ jẹ́ àtọ̀, torí wọ́n ní tabata à ń tọ́ ni, tabata tá ò tọ́ a máa dẹrun nídìí. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwọn amòòkùnṣìkà àárín wa, Èdùmàrè á ṣí wọn lọ́wọ́ iṣẹ́, á dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró. Àwọn táwọn dẹ̀ṣẹ̀ tó ń lépa wa, lágbára Ọlọ́run, tó ń wá ṣubú wa, Èdùmàrè á sán fún wọn bó ṣe fẹ́ kóre fún wa. Ṣùgbọ́n ṣá o, kàkà kọ́ ọmọ olóore kó jìn sí kòtò ni, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ẹ̀yin oníṣẹ́ òkùnkùn, torí ewé àti egbò tẹ̀ ń já kiri, táyé ń rí yín gẹ́gẹ́ bí oníṣẹ́ ìmọ́lẹ̀, ẹ má rò pàṣírí yín bò ó. Láìpẹ́ láì jìnnà, Èdùmàrè á fojú olubi wọn. Ire o fún gbogbo oníṣẹ́ ire.